Jẹ́ kí n máa kí wa níbi gbogbo tá a ti láǹfààní láti máa wo ìkànnì yìí wípé a kú ìgbà yìí, a kú àkókò yìí. Olólùfẹ́ yín tẹ́ fẹ́ dénú fẹ́ dọ́kàn náà rí, Queen Tóyìn Zainab Adéníjì lórúkọ mi. Mo lóhun kan tàbí méjì tí mo ní kémi àti yín ká tún jọ gbéyẹ̀wò, nítorí pé mẹ́wàá ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run, mẹ́wàá ń ṣẹlẹ̀ ń dúníyàn. Ẹ jẹ́ kí n pe gbogbo àwa àránṣẹ́ Ọlọ́run alààyè, gbogbo àwa tọ́lọ́run pè ní tòótọ́, gbogbo àwa ọmọlẹ́yìn Jésù, gbogbo àwa tá a ka Bíbélì láti ìbẹ̀rẹ̀ títí dé òpin tó sì yé wa yékéyéké, gbogbo àwa tí ẹ̀kọ́ Bíbélì tó yé, gbogbo àwa ìránṣẹ́ Ọlọ́run alààyè, gbogbo àwa bíṣọ̀bù, gbogbo àwa prophet, gbogbo àwa prophetess, gbogbo àwa wòlíì, gbogbo àwa tí Ọlọ́run pè ní tòótọ́, tá a sì mọ̀ pé lóòótọ́ lóòótọ́ lọ́lọ́run pè wá, tí ó ṣọ̀nà fún wa ló pè wá. Mo fẹ́ ká jọ wo fọ́nrán yìí nítorí pé èèyàn tí ò bá wò ó kò lè yé o. Arákùnrin kan lọ́wọ́ tẹ̀ níbi ètò kan tí wọ́n ń ṣe ní ààfin kábíyèsí kan ní ilẹ̀ Yorùbá. Ọwọ́ wá tẹ arákùnrin yìí, eléyìí tó wọ rìgálíà, ó múra bí ọba níbi táwọn lọ́balọ́ba wà. Ẹ̀yin lọ́balọ́ba wa nílẹ̀ Yorùbá, ẹ̀yin lọ́balọ́ba nílẹ̀ káàárọ̀ òjìrè, mo kí yín o. Mo ṣèbà forí adé, mo ṣe kábíyèsí fún gbogbo orí adé pátápátá. Gbogbo ẹ̀yin lọ́balọ́ba wa, ẹ dákun, ẹ jẹ́ ká jọ wo fọ́nrán yìí. Gbogbo ẹ̀yin bàbá wa nílẹ̀ káàárọ̀ òjìrè, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá àtàtà, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá ní tòótọ́, mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká jọ súnmọ́ra àyín, ká jọ wo fọ́nrán yìí, nítorí pé béèyàn ò bá wò ó kò ní yé e. Arákùnrin kan lọ́wọ́ tẹ̀. Arákùnrin yìí ló jókòó, ló wá síbẹ̀, ó wọlé bíi pé ọba ni òun náà, ró dẹ́dẹ́, ó kàn dúdúdú. Kódà, ṣé kí n tún kí n jọ yín lójú? Ó lo ìkún, ó lòrùkẹ̀rẹ̀, ó lọ̀pá àlẹ̀kẹ̀, ó múra tán bí ọba níbi táwọn lọ́balọ́ba wà. Kò wá kéré o, kódà ó tún dádé. Nígbà wọ́n fọ̀rọ̀ wá lẹ́nu wò, ó mà ní tó wí. Ọlọ́run ló pè òun, Ọlọ́run ló sọ fóun pé ọba lòun, òun sì ó sì di dandan fóun kóun máa múra bí ọba. Ọ̀dà ńgbò wá di dandan fún un kó máa múra bí ọba, ṣọlọ́run ló sọ fún un pé bí ọba ilẹ̀ Yorùbá ni kó ṣe máa múra ni, àbí nítorí pé ó jẹ́ Yorùbá? Kí ló dé nígbà tọ́lọ́run sọ fún un pé kó máa múra bí ọba, kí ló dé tọ́lọ́run ò sọ fún un pé kó lọ máa múra bí ọba àwọn ẹ̀yà míì, tó fi jẹ́ pé bí ọba ilẹ̀ Yorùbá ló ti ń múra? Wọ́n sì béèrè orúkọ rẹ̀, ó ní Kíngí. Wọ́n ní Kíngí kọ́, Kíngí kọ́, kó pe kó sọ orúkọ kíngì yẹn, kó sọ ní Yorùbá. Kí ni Yorùbá kíngì? Àbí wọ́n bá ṣàpèyàn kíngí, kíngí, kíngì, kíngì, kí ni Yorùbá rẹ̀? Ó sọ orúkọ rẹ̀, ó lọ́lọ́run ló pè wọ́n, ní ìránṣẹ́ Ọlọ́run lòun. Ṣé lóòótọ́ ṣé ìránṣẹ́ Ọlọ́run ni? Ṣó tiẹ̀ ṣeé ṣe kọ́lọ́run pè èèyàn, kéèyàn sì lóun jẹ́ pé Ọlọ́run, kó sì máa ṣerú nǹkan bẹ́ẹ̀? Ẹ̀yin náà, ẹ jẹ́ a jọ wo fọ́nrán yìí jàre. Ẹ darapọ̀ mọ́ mi, ẹ wo fọ́nrán yìí, òun rèé.
Jàre.
Ẹ máa dárúkọ yín síbẹ̀.
Kẹ́lẹ́ máa sọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ lọ yẹn.
Ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀ yá. Ẹ máa sọ̀rọ̀ sókè o.
Orúkọ mi ni Joshua Gosin.
No, Joshua kọ́. You said ọba. Adébùtì Joshua. You have.
King Joshua, King Archbishop Joshua Gosin Abiodun ní orúkọ mi.
Ọba àdúgbò?
Mi ò kì í ṣe ọba ìlú.
Ẹ báwo ni kí n ṣe lọ́wọ́ yìí? Kí ló fi ṣe?
Ẹ ṣe.
Who crying with all this?
Ó ṣẹlẹ̀ ní bí ó ti lé ní ọdún 10 báyìí.
Tẹ́tí ń dá dé káàkiri.
So Ọlọ́run bá mi sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run pé ọba ni mí nínú Jésù. So odidi ọdún 2 ni mo fi ṣàìgbọràn láti gba ohun Ọlọ́run yẹn. So kó tó wá di pé Ọlọ́run bẹ̀rẹ̀ sí ní rán àwọn èèyàn sí mi pé òun ṣe mí ní ọba nínú Jésù, tí àwọn tí ó rán wá láti even outside Lagos wọ́n sì wà láyé. So nígbà tí lẹ́yìn ọdún 2 tí èmi àti Ọlọ́run ti jọ ń wà nínú ìwọ̀yà ìjà lórí sá.
Tẹ́ fi ń bọ́ lọ́hùn sọ̀rọ̀, wọ́n ní network lẹ́ fi ń bọ́ lọ́hùn sọ̀rọ̀.
Bí Ọlọ́run ṣe máa ń bá gbogbo èèyàn sọ̀rọ̀ náà.
Ok, ẹ continue, ẹ continue.
So ó wá ní, so ìgbà tó wá ti di pé àwọn nǹkan tó ń bá mi sọ, ó tún rán àwọn èèyàn wá láti wá
Báyìí sọ pé kẹ́ máa dé adé tí ọba ìṣẹ̀ǹbáyé ń dé.
Láti wá láti Gba ipò yẹn. So ní àwọn àkókò ọdún 2 yẹn, ó jẹ́ àwọn àkókò tí mo fi ń wá inú Ọlọ́run, torí pé mo mọ̀ pé nǹkan tí Ọlọ́run sọ fún mi kì í ṣe nǹkan tí ó normal, kò dẹ̀ ń ṣe nǹkan tó jẹ́ pé So, ó ń ṣe nǹkan tó jẹ́ pé ó normal, kò dẹ̀ ń ṣe nǹkan tó jẹ́ pé ó common láàárín ìránṣẹ́ Ọlọ́run.
Ìkọ́pa ìṣó.
So, Olúwa wá ní pé kí n lọ sínú Bíbélì, tí pé kí n lọ kà á, pé nǹkan tóun bá mi sọ yìí, òun fi sínú ọ̀rọ̀ Ọlọ́run, ṣùgbọ́n ó ní àwọn tí òun fi fún láti ní ìmọ̀ àti òye nínú ẹ̀. Òun ni ìbéèrè tí àwọn kábíyèsí bi mí pé ọba bo ni mí. Òun ló jẹ́ kí n sọ pé mi kì í ṣe ọba ìlú. Ó dàbí fún àpẹẹrẹ, ẹ rí i pé àwọn kan máa ń sọ pé ọba orin nínú kàríà wọn, wọ́n á ní ọba fújì, ọba Ọba
Ọba Fújì. Lẹ́dẹ̀ mọ̀ pé àwọn bá ń ṣe nǹkan bíbá ilé ni ẹ wá dádé, ẹ lu kẹrẹ, ẹ everything, ẹ ń kó bọ̀.
Ó fẹ́ lo samples ọba orin, ọba fújì bọ́ wọn dádé wọn lórí kẹlẹ̀.
Àwọn ọ̀dọ́.
Wọ́n fẹ́ ló pè ní wọn dádé wọn lórí kẹlẹ̀.
Mo ń gbìyànjú àti ṣàlàyé.
Àlàyé yìí gan ti ó ti ń pọ̀ jù.
Ẹ ṣí glass oyin yẹn.
Ẹ yọ glass ojú yín.
Remove that glass. Thank you. Move it.
Ẹ ń ṣe ọba àlú.
Ó yẹ
Ẹ̀dẹ̀ mú adé, ẹ dádé, ẹ lorùkẹ̀rẹ̀, ẹ múra bí ọba, ẹ̀dẹ̀ wá sáàárín àwọn ọba.
Now, ẹ dárúkọ àdúgbò yẹn.
Ibo ni ẹ sọ pé ìjọba sí?
Mo ní àdúgbò yẹn.
Mo sọ pé mi ò
Ibo làdúgbò yìí yẹn?
Ibo làdúgbò tẹ ṣọ́ọ̀ṣì wà?
Ok.
Ìṣọ́ọ̀ṣì kan wò àdúgbò yẹn.
Agodo Egbe ni.
Agodo Egbe.
Agodo Egbe. Ṣé l'Ógùn State àbí lọ́yọ́ State?
Ní Lagos ni.
Ní Lagos State. Thank you so much. Ẹ ṣé.
Ṣé ọba àgòdó mọ̀ pé máa ń múra báyìí?
Na àti ní.
Ẹ ti pàdé ní.
Àti pàdé.
Now, ṣé ọ̀rọ̀ ọdún báìbù yẹn náà ló ní kẹ́ lóyún sọ́rùn kẹ́ wà sọ́wọ́? Ọ̀rọ̀ báìbù yẹn náà ló sọ bẹ́ẹ̀?
Kẹ́lu lẹ̀kẹ̀.
Torí àwọn hold on, hold on this man, hold on this man.
Ok sir.
Tí wọ́n wá sọ pé ọba nínú church, àwọn fìlà tí wọ́n ń dé, tẹ́ bá ti rí wọn bẹ́ẹ̀ tó pé inú church nǹkan ló ti.
Bíṣọ̀pù ni o.
Wọlé ìtẹ́sẹ̀ yìí, ẹ tẹ̀pá ìlẹ̀kẹ̀, ẹ dájú ọba.
Adé ọba ìbílẹ̀.
You are now coming to a program táwọn bá wà. Ṣé ìjọba Lagos State ti fún yín lóyún certificate àti pé staff of
Victor. Victor.
Ẹ dìde dúró.
Ẹ?
Ọlọ́pàá aláìwá.
Victor. Oya, come enter.
Kí lórúkọ yín? Ẹ dárúkọ yín. Say your name.
Orúkọ mi ni
Ẹ jọ.
Say your name.
Ṣí fìlà kẹbọ gbogbo nǹkan wà lára pátá àti tọwọ́ gbogbo ẹ̀.
Archbishop Joshua
Kí ló jẹ́ kí n torí Yorùbá lè mi sọ?
Yorùbá ní yàrá.
Kí ló jẹ́ kí n Ẹ pé kí n Yorùbá lọ.
Ẹ pé kí ní Yorùbá.
Kí ló jẹ́ kí n
Ó yá, sí ìkíní ẹ̀ fún ẹ̀, sí fúnra ẹ̀.
Kí ló jẹ́ kí n
Ṣí kó sílẹ̀.
Ẹ̀ gómìnà kò dé sórí lélẹ́yìn náà. Ẹ̀ na ṣọ́ọ̀ṣì máa
Wọ́n sọ Yorùbá ní sáwà.
Iyọrùn iyọrùn, ó yá yá, ẹ bọ́ gbogbo ẹ̀.
Ẹ gbọ́gbọ́ ẹ̀, gbọ́gbọ́ ẹ̀, gbọ́gbọ́ ẹ̀.
For himself, for himself. Let him remove it.
Gbọ́gbọ́ ẹ̀.
Gómìnà kò dé lélẹ́yìn náà.
You can collect it.
Ó tún pa kájà.
Ó pa káyà kẹ̀.
Ló pa kájà.
Àwọn àti gbogbo ẹ̀.
Gbogbo tọwọ́.
Ó máa yọ gbogbo ẹ̀, yọ
Tọwọ́ tọwọ́.
Everything.
Yes.
Everything.
Everything.
Remove everything. Àwọn ẹṣẹ ní ṣe pé àwọn alẹ́ ni o, orò yẹ, ẹ pé tala ti ṣe.
Wẹ́pẹ́ tara ṣe.
Gbogbo bá ṣe ń gbé yẹ.
A great
In the next 10 minutes, you see that police come and carry you. Ó yá, ìgbà pé kó gbé.
Èyí lè
Ó yá, ẹgbà kíní ọwọ́ ẹ̀.
Ìṣekúṣe ń ta wọn lọ bá àwọn ọba yẹn ṣe kinní kan.
Oya, oya, ọ̀pá yẹn, ìgbélẹ̀. Oya, ìpàkájà yẹn.
Ó pa kájà, ṣé ó tún pa kájà náà nù?
Inú bẹ́ẹ̀lì.
Ó yá, ó yá, ṣé wọ́n padà kájà ní
Ó pàkájà yẹn, ẹtú.
Ṣé wọ́n pa kájà nù Bíbélì ni?
Ẹtú. Now media.
Kí ni túmọ̀
Ẹ sọ dé tèmi. Pàkájà òjò kìíní.
Ó tún wọ́n ta gbè.
Ètò wọ̀tàgbé, owó Ìyẹn ti
Wọ̀tàgbé.
Ìṣàwó.
Ìyẹn ti di ó ti di tagbọ lọ́tọ̀.
Òun ló kọ́ mi lẹ́ẹ̀lẹ́kùn tó
Gbogbo ẹrù ti di jọba. Ó ti di tagbọ lọ́tọ̀.
Olórí ìjọ, olórí Ọlọ́run.
Àwọn tó wọ́n ti bá
Kọjá lọ tẹ sójú òsì, ó lọ tẹ sójú ẹni ló ti di tagbọ lọ́tọ̀.
Ẹ náà wò.
Ẹ bá mi kó sálẹ̀ kó sídìí òkú.
Ṣé o mọ ti lọ ní?
Kò sí ẹni tí mo fẹ́ lọ sọ fún ìpilẹ̀ṣẹ̀ ohun tí mo ṣe tẹ́ ẹ rí lónìí.
Mo wà wà nílé.
Ṣẹ́yìn náà ti gbọ́, ẹ ti gbọ́ àwọn ìbéèrè tí wọ́n ń bí, ẹ gbọ́ bó ṣe ń dáhùn. Gbogbo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run alààyè nítòótọ́, ṣé lóòótọ́ ṣọlọ́run ló pè é? Ṣó ṣeé ṣe kọ́lọ́run pè èèyàn kó sì tún sọ fún béèyàn béèyàn ó ṣe múra sí i? Ṣé lóòótọ́ Ọlọ́run ló pè é? Wọ́n ní ìlú tó ti wá, níbi tó ti wá, wọ́n ní ṣọ́ba wà ń bẹ̀, ó ní bẹ́ẹ̀ ni. Ṣọ́ba abẹ́ mọ̀ pò ń múra báyìí? Ó ní rárá, òun àti ẹ̀ ò pàdé rí. Ṣọ́ba wa ni ẹ́, ṣọ́lọ́run pè é lóòótọ́?
Àwa ìránṣẹ́ Ọlọ́run, àwa ìránṣẹ́ Ọlọ́run ní tòótọ́, ẹ̀yin orí adé wa, ẹ̀yin ọrùn ìlẹ̀kẹ̀, ẹ̀yin bàbá wa tọ́lọ́run gbé sórí àpèrè, nítorí pé orí ní fi ní joyè, orí ló ń fi ní jọba. Ẹ dákun, kí lọ́ba dà nílẹ̀ Yorùbá lákòókò tá a wà yìí? Ọba ilẹ̀ Yorùbá, kí ló dà? Tẹ́nìkan kàn sùn tí ó jí tó lọ́lọ́run kọ sóhun, Ọlọ́run pè òun láti bí ọdún 2 lọ́lọ́run ti ń pè òun wípé kóun máa múra bí ọba. Òun ò wá mọ bóun ṣe fẹ́ ṣe mọ́, òun fi ní kóun kúkú lọ máa ra rìgálíà. Kódà ó tún sòkún nínú ìwé mímọ́ àbí nínú bọ́lọ́run ṣe pè, bọ́lọ́run ṣe ní kó máa múra bí ọba náà lọ́lọ́run ti ní kó máa pa kájà. Ó lágbára o. Ẹ̀yin orí adé wa, ẹ dákun, ẹ dákun. Ẹ̀yin ìjọba wa, tó bá jẹ́ ẹ̀yin nìkan ká pè ká bẹ̀ yín láti má jẹ́ kí ìṣẹ̀ṣe wa àti Yorùbá wa kó parẹ́. Àṣà Yorùbá ìṣe ohun téèyàn ń fọwọ́ rọ́ sẹ́yìn, kò ń ṣe ohun tó ń mẹ́rí. Àṣà Yorùbá ìṣe nǹkan tó yẹ kó sọnù. Àṣà Yorùbá ìṣe nǹkan tẹ́nìkan kan lè sùn kó jí kó dẹ̀ lọ́lọ́run kọ sóhun pé kóun máa múra bí ọba. Àṣà Yorùbá kọjá bẹ́ẹ̀, nítorí pé Ọlọ́run tó dá wa sílẹ̀ Yorùbá, ó dá ohun gbogbo tó dá, ó dá mọ́ wa ni. Nílẹ̀ Yorùbá, a ní ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tọ́lọ́run fi bò wá láṣìírí tó sì jẹ́ kí ẹwà kó wà lára wa yàtọ̀. Báwo lẹnìkan ṣe máa wá sùn tó máa jí tó máa lọ́lọ́run kọ sóhun àti bí ọdún 2 lọ́lọ́run ti ń pè òun pé kóun máa múra, kóun máa wọ rìgálíà bí ọba, kó tún dádé sí i, kó dádé, kó pakájà bí ọba aládé, kó sì máa pèrè ẹ̀ ní kíngí kinní kan, ó sì ní ìránṣẹ́ Ọlọ́run lòun? Ṣé ìránṣẹ́ Ọlọ́run ní tòótọ́? Láàrin èmi àti yín, ṣé ìránṣẹ́ Ọlọ́run ni? Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run wa, ṣó ṣeé ṣe, ṣó possible bẹ́ẹ̀? Ẹ wò ó, ojú òkúkú ní tiwa, àní dààmú lágbára lọ́wọ́ Ọlọ́run Ọba Olódùmarè. Ohun gbogbo tí kálukú wa bá ń ṣe, ẹ jẹ́ á máa yẹ̀ wò, ká sì máa wò ó fín. Lójú ìwòye tèmi, èmi rí i pé kò ń ṣe Ọlọ́run ló pè é. Ọlọ́run ò ní pè èèyàn láti fi tàbùkù nǹkan tí ibi tọ́lọ́run ṣẹ̀dá èèyàn sí. Lójú ìwòye tèmi ni mo sọ o, lójú ìwòye tèmi, Ọlọ́run ò sì ní pè èèyàn kó fi èèyàn síbi téèyàn ó ti ṣẹ̀sín, nítorí pé Ọlọ́run ò fi ní ṣẹ̀sín. Ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì yìí, ẹ share rẹ̀, ẹ̀yin náà fòpinion tí ń hàn lójú ìwòye tiyín. Báwo ló ṣe rí? Ǹjọ́ ṣeé ṣe bẹ́ẹ̀ kọ́lọ́run pè èèyàn ní tòótọ́, kó sì sọ fún èèyàn pé ọyá ọba ní ẹ lọ́ọ́ máa múra bí ọba, láì ṣe pé wọ́n ń dádé ńlé wọn? Kéèyàn wá bọ́ sọ́jà, kó ra dé, kó rọ̀pá, kó ra lẹ̀kẹ̀, kó ra gbogbo ẹ̀, kó dẹ̀ máa gbé wọ kiri nínú ìlú. Ọlọ́run Olódùmarè ò ní fèmí àti yín lẹ̀. Ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì yìí, Queen Premium TV. Ojú tẹ fi ń wò mí ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ mi ò ní di. Ẹ ṣeun o, ó dìgbà kan náà.